Ṣé mi ni mo fọwọ́ ara mi fà á ni? Àbákọ́lé Ọlọ́run ni. Ẹ máa gbà mí kẹ́. Ọkọ tá a fẹ́ fẹ́ra wa ní kékeré, ó máa fẹ́ kí n kú torí pé ó fẹ́ fẹ́yàwó mi lé mi. Ẹ káàbọ̀ sórí ètò Gbẹnután Reality Show. Ẹ wò ó, ṣẹ́rọ̀rọ̀ tí mo bá yín sọ yìí, ó máa dàbí story létí àwọn míì. Àǹtí Ṣeun, mi ò parọ́, bọ́rọ̀ náà ṣe jẹ́ gẹ́lẹ́ ni mo ṣe máa sọ fún yín. Mi ò sì ní fi ọkọ̀ bọ̀ kan nínú fún yín nínú ẹ̀. Àǹtí Ṣeun, ìgbà tí mo pàdé ọmọkùnrin, ibi tí mo ti ń ṣiṣẹ́ ni mo ti pàdé ẹ̀. Kì í ṣe pé bẹ́ẹ̀ lòun ti ń ṣiṣẹ́ o. A kúrò níbi tá a ti ń ṣiṣẹ́ yẹn, a lọ síbi bòmíì, a lọ ṣe kọ́kọ́ ń bẹ̀, a ṣáà pàdé bí seminar, a ṣáà pàdé ń bẹ̀. Ọ̀gbẹ́ mi ló jókòó sí gbogbo tí wọ́n ń kọ́ wa lójú board báyìí, kò sí nǹkan nínú ẹ̀ tó yé. Mo fọwọ́ kàn án, èmi tí ẹ̀ mo miss ẹ̀yọ̀ kan bẹ̀, máa wò pé kí n wo inú ìwé ẹ̀ bóyá ó ń kọ̀wé ní kókó kankan. Ọkùnrin kùnrin, omijé ń bọ̀rẹ̀ lójú ẹ̀, kí ló fẹ́ kún, kí ló fà gbé? So mo súnmọ́ láti bá sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀? Ó ní, "I'm fine." Ah, mo kó tá a bá parí seminar tán, àjẹ́ sọ̀rọ̀ wọ́n tá parí seminar tán, mo sọ pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Ó ní pé kò sí nǹkan kan. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí bí léèrè jọ, ó ní pé ẹni tó ń fẹ́ òun ló disappoint òun, ló break heart òun ó nítorí obìnrin. Ọmọkùnrin máa dá ọ ló wá ń ké báyìí, ló ń ké bí kòkó, ó ń ké bí kòkó nígbà tó kó èmi àti ẹnìkan sí. Mo wá ń dòfà handkerchief mi fún, mo dẹ̀ ní kó nu ojú ẹ̀. Ìgbà tó nu ojú ẹ̀ tán, mo bá sọ̀rọ̀ pé kò tó pọ̀n bẹ́ẹ̀, Ọlọ́run ò kọ́ wọn papọ̀ ni, pé kó gbàgbé ẹ̀, pé tó bá pé tọ́lọ́run bá kọ́ wọn papọ̀ ni, ọmọbìnrin yẹn kò ní fi sílẹ̀. Ó ní ṣé lóòótọ́? Mo ní bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò kọ́ yín papọ̀ ni. Ó dẹ̀ ní pé mo ṣe àtìgbà yẹn lọ. Seminar yẹn a week ní, 5 working days ni, so ti yé yín. So ọjọ́ Wednesday ni mo èmi àti ẹjọ́ jókòó. Àtìgbà lọ́wọ́ gba nọ́mbà mi. Tó bá ti dé ọ̀nà seminar, àwa lodge sí hotel ni. So ọ̀hún náà lodge ní bá lodge síbi kọ̀ọ̀kan náà. Tó bá ti dé ẹnu, á pè mí pé ṣé mo ti wà nínú ilé. Tí wọ́n á pé mo ti wà nínú ilé, màá ní mo wà nínú ilé, màá bá gba space ẹ̀gbẹ́ mi, màá bá gbà sílẹ̀. Ó jù mí lọ bọ̀, kò ṣe púpọ̀ bẹ́ẹ̀ náà. So ojú bóyá bí akájọ pé bí ọdún kan àbójú méjì síra wọn ló fi jù mí lọ. So màá bá gba ààyè, ó máa jókòó, máa jọ ṣe seminar yẹn tán ni. Lẹ́yìn ìgbà yẹn, àti padà bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Tó bá délé, á bá mi chat, á ṣe kíní kan. Tá a máa parí seminar yẹn, pé Wednesday la pàdé, Friday la máa parí seminar. So ẹ̀yìnjọ́ Saturday níbẹ̀ yẹn náà máa hand over certificate fún every one of us. So mo wọ́n Saturday máa hand over certificate fún wa. Ó wá síbẹ̀, ó wá kíní kan, àjọ dúró, àṣegbọ́n hand over certificate fún wa. Ó ní bo ní side bo lèmi ń gbé? Mi ní side tèmi gbé ẹgbẹ́ dání. Ah, ó ní ẹ̀kọ́ yà lòún gbé. Mo ní ẹ̀ àti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ibi iṣẹ́ ọ̀tọ̀ ni wọ́n ti kọ́ àwọn wá, ibi iṣẹ́ ọ̀tọ̀ ni wọ́n ti káwa náà wá. So kì í ṣe company kan náà, but different different company ni wọ́n ti wá ṣe seminar yẹn fún wa, but we deal with the same thing ní company tó jẹ́ different different company, but we deal with the same thing. So àtìgbà àjọ máa ń sọ̀rọ̀, àjọ máa ń chat. Àti ṣeun tí ò bá rí mọ́ bá mi chat. Ìgbà tó pẹ́ díẹ̀, mo bí lè pé àbáwo ni ọ̀rọ̀ girlfriend ẹ̀, pé ṣé girl ti wá gbọ́ tí ó ní wo gbàgbé side girl, òun máa ti gbàgbé girl yẹn. Mo ní ẹ̀ sọ́ọ̀sùn nígbà tí òun ti bí mo ti bóun sọ̀rọ̀ lòun ti gbé ẹ̀mí òun kúrò lára girl yẹn. Mo ní okay. At first, ìgbà tájọ́ tí mò ń pẹ̀ tẹ̀ yẹn, mi ò béèrè nǹkan tí lady yẹn ṣe tó fi di pé bí àwọn ò fẹ́ra wọn mọ́. Ó kàn sọ pé ó sọ pé òun ò ṣe mọ́ ni. Mi béèrè nǹkan tóun náà ṣe fún girl yẹn tí girl sọ pé òun ò ṣe mọ́. But ìgbà tó di, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé, mi ò béèrè lọ́wọ́ ẹ̀ pé why tí wọn fi fẹ́ra wọn mọ́ àbí kí ló ṣẹlẹ̀ láti gbàtà, torí pé mi fẹ́ tó ti yé yín. So mo nígbà kí nìkan tó fà tí girl sọ pé òun ò ṣe mọ́, kí nìkan tóun ṣe fún girl gan tí girl sọ pé òun ò ṣe mọ́? Ó dẹ̀ ní pé ah, òun ò ṣe wọn kọ́ fún o. Nǹkan tó kọ́ yìí ni wípé mummy ẹ̀ ló ń control ẹ̀. Kíní kan? Mo ní mummy ẹ̀ ló ń control ẹ̀, báwo ló ṣe jẹ́? Ó ní girl yẹn fẹ́ travel lọ sí Canada. Ó láwọn sọ pé àwọn máa jọ ṣe, ó fẹ́ travel out, ṣe kò sọ̀lú tó ń lọ so tẹ́lẹ̀ mi fún kò sọ̀lú kọ̀ọ̀kan tó ń lọ. Ó kọ̀ lọ pé girl yẹn fẹ́ travel out. Àwọn náà lọ plan pé okay, táwọn fẹ́ travel out, káwọn ṣe court wedding so that tó bá lọ, a lè easy fún lady láti gbé òun náà wọlé. Ó dẹ̀ ní pé okay, ó náà dẹ̀ contribute náà sí. Ó ní òun ò lówó lọ́wọ́ time náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ ni. Ó sọ pé òun ò lówó lọ́wọ́, dẹ̀ ní kò sí problem. So ó dẹ̀ táwọn máa lọ ṣe court wedding, kó lè tender pé òun ti máa rí o. So tó bá tiẹ̀ wá lọ sọ́hùn, á lè easy fún àti wá mú òun. Wọ́n wá sọ fún un pé kó má ṣe, pé kó lọ sọ́hùn, pé tó bá tiẹ̀ wá dé ọ̀hún tán, tí tó bá lọ bí abẹ́ ọdún kan àbí nǹkan, tó bá ti wà òkè, pé kó padà wá, á wá padà ṣe court wedding pẹ̀lú mi, pé kò fi mí sílẹ̀. Wọ́n gba irú èwo nìyẹn pé máa lọ máa ṣe kí nígbà tí mo wá sáà ń sọ̀rọ̀, tí mò ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ kan wá bá wọn sọ̀rọ̀. Ó lóun wá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé ṣé òun náà lè gbà mọ́ra pé girlfriend ẹ̀ máa travel àti nípa wọ́n sọ pé ṣé ó ti fẹ́ ni o ṣáà ti fẹ́ wọlé. Wọ́n sọ pé òun ti fẹ́ wọlé báwo, ṣé àwọn ẹ̀ṣẹ̀ fẹ́ra wọn ní ìsìn ni? Ẹ̀gbọ́n wọn sọ pé àtúrúkú fẹ́ travel náà ló yẹ kó máa ń gangan kágbé kó travel wà Nàìjíríà ni, ṣé òun nìkan lòun fẹ́ ń gbà yẹn ni? Kìdí kò ẹni ẹ sá sọ̀rọ̀ yẹn, ó lóun wá fún un lésì èsì tó ń fún ó ṣe àwọn ṣàjọ búra wọn wà lọ rojọ́ fún girlfriend òun. Girlfriend wá fi yẹn máa bá òun jà pé ọ̀rẹ́ sọ̀rọ̀ sẹ́gbọ́n òun, kó ń lọ bẹ̀gbọ́n dẹ́ni pé òun ò lè bẹ̀gbọ́n tó pẹ́ dé òun dẹ̀ bẹ̀gbọ́n kó má bínú. Ó dẹ̀ ní pé kò sínú ọkọ̀ pé òun ò tiẹ̀ ṣe mọ́ gan, kó máa lọ́n lò tiẹ̀ pé òun ò fẹ́ delay mi. Wọ́n ní ṣé bí mi lẹ́ẹ̀kì complain pé ó fẹ́ delay mi kíní kan, òun ṣàkóso bí òun ò ṣe bẹ̀ tó lady yóò gbà. Ń bá ní pòkè, ṣé ìwọ náà ṣé ò lẹ́lómi tó ń fẹ́ yàtọ̀ sí lady yẹn? Ó ní òun ò lẹ́lómi tó ń fẹ́. Àgbà tó ń táwọn ti jọ ń sọ̀rọ̀ travel, òun ti serious pẹ̀lú ẹ̀. Mo ní that means pé torí kó fẹ́ travel ẹ kò serious pẹ̀lú ní? Rárá o, òun nífẹ̀ẹ́ ni. Òkè tí kìí bá dé ní sọ pé òun ti dáríjì ẹ̀ pé kẹjọ máa fẹ́ra yẹn padà ńkọ́? Ó ní Òun ò ní interest nínú ẹ̀ mọ́. Ó ní gbogbo time yìí kò tí ì toast òun o, kò tí ì ask òun out o. Àwọn jọ máa ń sọ̀rọ̀ ìgbà míì gọ̀sẹ̀ kó lè sọ pé à pé kí òun wá káwọn lọ fún lunch àbẹ́ni tí àwọn jọ ń ṣe o. Ó ní but kò tí ì ask òun out, àwọn kàn jọ ń ṣe ọ̀rẹ́ ni. Wọ́n ti pé time náà, òun náà ní ẹnìkan táwọn ń fẹ́, bó ṣe jẹ́ pé ẹni táwọn ń fẹ́ yẹn fìdí ẹ́ ni tó bá fẹ́ bá wọn lájọṣepọ̀ nìkan ló máa ń pe òun pé bí ara ẹ̀ ló báwo ni ibo ló wà kíní kan. Tó bá fẹ́ pòun báyìí, ó fẹ́ pòun wá sílé ẹ̀ nìyẹn. Òun ò lè sọ pé òun fẹ́ lọ sílé ọ̀dọ̀ boyfriend òun, pé kóun tiẹ̀ lọ ọ̀táwọn ti ń fẹ́ra àwọn. So òun wò pé ó pè é kóun máa lẹ̀ anybody in life òun, kóun kàn fi sí ààyè tiẹ̀. Ó ní òun lè béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ kí yẹn fún òun, ó máa ní òun ò ní, òun ò jẹ́ sọ wọn kọ́. Ìgbà tó wọn á pàdé lè pé àwọn sáàjọ ń sọ̀rọ̀, ó ní nípa òun ò lè gba padà mọ́ o, pé òun ò fẹ́ mọ́, kó máa lọ. Ah, òun dẹ́ ni pé okay, wọ́n sọ pé òun ò fẹ́ mọ́, kó máa lọ ní okay, ẹ ṣáà take care ara yín. Ìyẹn ò mean ìjà ló dé tó ní dòwe, ẹ lè padà parí ẹ̀. Ó náà ti ṣe gbogbo time yìí, kò tí ì ask òun out, but ẹ mọ̀ traces of boyfriend and girlfriend ó wà láàrin àwọn jọ máa ń sọ̀rọ̀, á pè òun lọ́sàn-án, have you eat, have you do. Ká tó máa lọ jìnnà, ṣe mọ̀ pé ẹnijọ́ mẹ́ta ẹ̀ rí mi lọ́ online, mo sọ fún yín pé mo fẹ́ lọ súpẹ́. So nǹkan tèmi ló lélẹ̀ nbà ní kí n fojú ẹni yẹn hàn, àmọ́ ọkọ lọ́kọ ni, ọkọ lọ́kọ ni. Mo kí mo sọ fún yín ṣe sì rí báyìí láti ọ̀sẹ̀ kan, ìwọ tó bá ń wọ́kọ ẹ̀, ibi ló wà láti week o. Irọ́ ni mo ń pa, babe? Ó lè sọ̀rọ̀, ó fẹ́ kọ́ mọ̀ pé ìbàlẹ̀ wà ó sọ̀rọ̀ náà máa lẹ́ kí ni ìmọ̀ ẹ̀ o, kò ní sọ̀rọ̀. Ó níyàwó òun mọ òun nǹkan tí mo fi dọ́kọ ẹ mọ́lẹ̀ rẹ̀. Iye kan tí wọ́n lọ rèé, ó rèé o, wàláì ẹni pé tí fẹ́ẹ̀ tán Ọlọ́run àmì pé mi nípa náà ṣeré ẹ̀yìn ṣe tìrì. Mo wá lo ilé náà ṣeré lè ó tiẹ̀ ní mátà wọ́, ó ní kí n kíìpù ẹ̀. Ẹni tó wá jí nǹkan jọ tó fẹ́ jẹ níjẹ ìjẹbánu ni níjẹkújẹ oníjẹkújẹ òṣì. Ṣe rí báyìí nǹkan tí mo lò rí o, wàláì tàláì láti ọ̀sẹ̀ kan, kí imagine kí èèyàn di ọkọlọ́kọ mọ́lẹ̀ látọ̀sẹ̀ kan láti ṣe pé bá mo lọ ṣe ògùn sí ní tí mo lò rí wọn bí dà mo ló ń lọ. Torí tó ń fi nọ́ọ̀kì yẹn tó ń bẹ ìwọ wá lò fọkọ ẹ, bóyá ọkọ ẹ máa enjoy àbí òní enjoy, jẹ́ kí lẹ́sìn kò wọ́n tó wà nígò tó ẹ bá mi náwó ẹ̀ tó wà ní òótọ́ ní sẹ́ wàhálà ẹ̀ ọkọ yín wà ń bí sẹ́ ẹ bá mi náwó ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé òótọ́ ni mò ń sọ pé ọkọ ọlọ́kọ kan wà mí báyìí. Ṣe ti rí ṣe rí lè ilé ìtẹ̀ ń wò yìí, ₦25,000 ó lè rà ń bò mí. Àwọn kan máa ní 30,000, kìíní kan thousand, nǹkan tó ń tà fi kayamata tó ń wọ sínú kékèkékèké ń rèé. Àmọ́ àwọn onípe kayamata fún yẹn for women ní wọn bí dà ilé gbogbo ilẹ̀ tí mo gbòòrò súlà 20,000 ní ilé kọ díẹ̀ mi fún tiẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀, kò tí ì ask me out, ó kàn òun ṣe kinní ni. Ìgbà tó pẹ́ bí ọ̀sẹ̀ kan sígbà yẹn, ó ask me out immediately, mo dẹ̀ gbà, nítorí pé gbogbo ìwà tó ń wù, ìwà irú ọkùnrin tí mo fẹ́ date, gbogbo ìwà tó wù ni mo fẹ́ kó rí bẹ́ẹ̀. Eléyìí fún mi láǹfààní láti fi eléyìí tó jẹ́ pé mò ń fẹ́ tẹ̀tẹ̀lẹ̀ kò fi sílẹ̀, nítorí pé kò sí future lọ́dọ̀ yẹn. Mo dẹ̀ gbà fún un. Bó jẹ́ pé wà tí mo gbà fún tán, ìyẹn náà bẹ̀rẹ̀ sí ń ta pé kíní kan, a kì í sọ̀rọ̀ kankan o, kó wá àdúrà wa, kó dẹ̀ lọ, kò bá mi sọ ẹni kí n lọ sọ́dọ̀ ẹ̀já rẹ̀, kò bá mi sọ pé báwo ni future kíní kan, we don't talk about it. Ìgbà tó wá rí pé tí mo sọ pé mi ò ní interest mọ́, tí mi ò tiẹ̀ pick call tí mo bá sọ̀rọ̀ mọ́, tí mo ti divert gbogbo mind mi sọ́dọ̀ bọ̀bọ̀ tí mo sọ pé mo pàdé ní seminar ìtajọ́ ń fẹ́ra wa. Ẹ jẹ́ á pè ní K Káyọ̀dé, ẹ jẹ́ máa pè ní K. Ìfẹ́ wa dàbí pé ìfẹ́ ẹyẹlé. Wọ́n ní ìdòwò